Ọ̀ràn àwọn electrician yìí ó ti hú mi. Ọ̀rẹ́ yìí, ṣọ́ọ̀ṣì onílẹ̀ jẹranjẹran yìí ni èhú náà nínú. Èmi nìkan fẹ́ mọ́ ká gbọ́ òkè gùn. Ah, ó ga o. Àmàjọ, àmàjọ, ẹ̀ wá. Ẹ̀ wá. Urọ́ kẹ̀ ń pa ni, ẹ̀ lè pa mí. Ẹ̀ lè pa mí, urọ́ apani. Urọ́ òun apani fi dédé yẹn. Mo ká gbọ́ òkè gùn. Ọ̀la bẹ́ẹ̀ Sunday. Ọ̀la Sunday adá sẹ̀sìn. Ah, ah. Ó ga o.
Bàbá olóyè, ìwọ mo rí náà gba tíkẹ́ẹ̀tì yìí.
Fúnkì, Fúnkì.
Ṣọ́ọ̀ṣì kó ṣẹlẹ̀ ní ó ṣe ní ṣọ́ọ̀ṣì.
Ìṣẹ́jọ́ mi o, ṣó mọ̀ pé ìpàdé àwọn olóyè mú mi lọ́nà tó àtòyè. Òun jẹ́ mi tètè tọ́ mi wá ṣọ́ọ̀ṣì má ni.
Kí ẹ ṣe pàdé olóyè, àìdé wá ṣọ́ọ̀ṣì dé wá ka wò àti bàbá ìjọ o, àtàwọn akọrin o, àtàwọn déédéé rán ní fíìmù lílá.
Iye tó mi ṣẹlẹ̀.
Fíìmù lílá.
Èyí rẹ̀ báyìí.
Wo èso ti ra èmi láì méde jù mí bẹ́ẹ̀ tí gbàdúrà àti bàbá ìjọ déédéé rán ní mú. Ó rán náírà déédéé rán jọ. Mo bá fọdí ka tò nà tẹ̀ ní mẹ́lẹ̀ fọ́ tán. Olóyè, wọ́n lè wá ṣọ́ọ̀ṣì. Bàbá ìjọ wa ẹ̀ ó tiẹ̀ pọ́n mọ́. Ṣé bí bẹ́ẹ̀ ti dáwọ́ ní ṣọ́ọ̀ṣì bí ṣe é ṣe gàjú dé ga. Bí sà fẹ́ kówó ní ha yé mi.
Ayé lala.
Ẹ tiẹ̀ múra wọn ní ẹ̀kọ́ kan ní báyìí, mo tó rí ìwé yẹn ni o. Oyè kọ kan ẹ múra wọn ní.
Ní ṣọ́ọ̀ṣì rẹ̀.
Bí ẹ bá ṣe kíní kan láì wo, ó màmá jẹ́ yìí fún parọ́. Bàbá ìjọ, ó wù mí.
Tó ìwọ bá dé ìwọ Fúnkì yìí, wọ́n ta gbà.
Bàbá ìjọ rẹ̀ wù mí.
Ṣọ́ọ̀ṣì yẹn, mẹ́fẹ́ lọ tẹ́lẹ̀, mẹ́fẹ́ lọ ṣọ́ọ̀ṣì nọ̀la. Ṣùgbọ́n máa múra, máa lọ ṣọ́ọ̀ṣì nọ̀la. Dédé tí ìjọba ká, yóò mo tì mí gbọ́ kó mi pa kí ọ̀gá ìjọ rẹ̀.
Àwọn fẹ́ bàbá lóye mọ́ fọ́ ẹ.
Jésù ń bọ̀, kò ní pẹ́ dé. Alágbára ń bọ̀ láti wá sí ìdájọ́ ayé. Ó ń bọ̀, ó ń bọ̀, Jesus Christ. Ah,
Daddy, wẹ̀ fún wẹ̀rí mi náà àtijọ́ yìí. Ah, dédé ó ti dàrú, daddy. Mẹ̀tẹ̀ mùsẹ̀, mẹ̀mùsẹ̀ ti ṣe mẹ̀yé mi. Àti ọjà o, bí mo kà gbé lẹ́wọ̀n ní owó rẹ̀ ti bẹ̀ kọjá ni, daddy, jọ̀ọ́ ṣàánú mi, daddy.
Ní sùúrù, ní sùúrù. Jókòó, jókòó, jókòó.
Tó jókòó pẹ̀lú ìṣòro yìí, daddy.
Jókòó, jókòó,
Ah, daddy. Daddy, jọ̀ọ́.
Mo mọ̀ pé wá ṣọ́ọ̀ṣì sá.
Ah, daddy, ẹ ṣe pé ìwù mi dín ká wá. Àwọn àti ká mú wá yìí ni ẹ rajà. Ẹ tiẹ̀, ẹ mẹ̀tì ẹ̀ tà.
Mo bí owó lọ́wọ́ ẹ.
Ẹ̀yìn, ah, daddy, wọ́n ìbìrì owó bọ̀, ó yẹ dídè ká múlẹ̀ ní ṣọ́ọ̀ṣì, ó wù mí dá kọ́ ṣọ́ọ̀ṣì yìí dídá lílá.
Gbọ́ mi, gbọ́ mi, ẹ béèrè owó lọ́wọ́ ẹ, ẹ béèrè owó lọ́wọ́ ẹ. Wá ṣọ́ọ̀ṣì, jẹ̀dẹ̀ gbàdúrà.
Daddy, máa wá.
Ọlọ́run gbàdúrà ẹ, jẹ̀dẹ̀ ká lọ́rí ẹni.
Máa wá.
Anyway, owó ni kẹ̀kẹ́ ìyìn rere Ọlọ́run.
Mo fọ bẹ́ẹ̀ láì, daddy. Daddy, jọ̀ọ́ kí ìṣòro tá bá mi sọ̀rọ̀ ayé mi yìí. Ó ti mú mi dé.
Àgbàdúrà ni o.
Àdúrà, daddy, mo ti ṣe tán, gbàdúrà mi.
Àgbàdúrà ni o.
Daddy, jọ̀ọ́ gbàdúrà mi.
Ah, Owó àdúrà ẹ bí 5,000.
èmi ẹ, daddy. Owó àdúrà, daddy, máa transfer rẹ̀.
Transfer.
Ẹ máa transfer.
Kúnlẹ̀, orúkọ Jésù. Ah, ráyéráyé nínú àwọn ọ̀run. Ìjìnlẹ̀ májẹ̀mú. Kábíyèsí rẹ̀ Elédùmarè. Ìjìnlẹ̀ ìfẹ́ ọmọ rẹ̀ rè. Ó yá, Ọlọ́run gba ọpẹ́ rẹ̀. Ẹ̀mí ọ̀run gba ìyìn rẹ̀. Atóbijù gba ọpẹ́ rẹ̀. Bàbá.
Daddy, àdúrà náà. Wo bí pàdúrà gbé mi wá, bẹ́ẹ̀ ṣàdúrà gbé mi wá.
Ó gbé wá bẹ̀.
Mo mójú sọ, mo mú dédé ara rẹ̀ ní méjú dí mo ṣe bí ṣe ni wọ́n ti fẹ́ wò mí. Daddy, mo like ẹ jọ̀ọ́.
Sí Jesus.
Daddy, mo fẹ́ wá ká.
Sí Jesus. Kó bọ̀ mí wé bọ̀ mí wá.
Daddy, hedo. Mi bá like ẹ, mi lè fọ́ mo like ẹ, daddy, àjẹmọ́.
Mi like ẹ, like ẹ.
Sẹ́mi hà tó ni èmi rè yìí. Sẹ́mi hà tó ni.
Nílé Ọlọ́run.
Ẹ̀hẹ́ náà. Daddy, ayé sọ.
Get out! Get out!
Daddy, daddy, wọ́n Like ẹ, daddy.
Get out!
Ṣé ó nífẹ̀ẹ́ ni mo nífẹ̀ẹ́ ni?
Kí lè yàn yín? Ah, ọdún. Ó dẹ̀ wá fine. Mẹ́ẹ̀ like ẹ o, má tó bá mi try ẹ, aláyé yìí ẹ.
Ah, daddy.
Eh?
Ah, daddy, wé ṣe obi mi náà.
Mo tó ṣe rẹ̀ kẹ́.
Ọ̀rọ̀ wọ̀ tí Fúnkì ti wọ̀, wọ́n èdè gíyàn mí. Èmi ó gbọ́ èmi nìkan wọ́n máa yìn ṣọ́ọ̀ṣì wẹ̀ gíyàn mí. Owó ká gbé, owó ká wọ́sọ̀ ká gbé ohun mi ránṣẹ́, rán mi ń rẹ.
Kí lè yẹn?
Ó gbà sọ omi ìrùnà fọ, ó ti ran rẹ̀ already ibẹ̀ kó tó wọ́n á lè sọ ti máa wọ́n ẹ́.
Fúnkì ń gbé aṣọ rẹ̀ jẹ́ gbé omi.
Ọdún mo Mo tẹ̀ sí ẹ̀ láì gan.
Wọ́n dẹ̀ gbá. Wọ́n tẹ̀, ó better, ó better sórí test ẹ̀ yóò hàn ní o ká wọ́ o.
Èdè ká wọ aṣọ.
Ah, tàbí kí gbọ́dọ̀ tó bá yí ká wọ́ o.
Ọmọdé, ìwọ bàbá ìjọ. Mo wá bá ẹ, mo wá bá ẹ, mo ti fọ̀rọ̀ ẹ sọ́dún, mo fọ̀rọ̀ ẹ dúró ìgbà ní ẹ̀rọ ìwà gbà ní èlé. Èmi, kèmi odidi Fúnkì, mi fọ̀rọ̀ ẹ pé dè mà tẹ́ dájọ́ ṣe bí ṣèyí. Mo wá yẹ ẹ́.
Ó dìgbò mo bá ṣe òyẹyẹ dí ṣe, ó dìgbò mo bá ṣe rẹ tùgbò ọkàn á balẹ̀. Mo bá gbà kó wọ́n pa iná ẹ̀, wọ́n bá rí mú ṣe mọ́. Wà mà pé èmi Fúnkì ẹ sọ ní rẹ dẹ́ ká bá jiyàn. Òun bá tìfọ́ dẹ́ ṣe, òun ní rẹ dẹ́ ká ṣe ní.
Gbà mí. Daddy, kó sẹ́ bẹ́ẹ̀ tẹ́lẹ̀ kẹ́.
Wé rí ké, wé rí.
Wé kẹ́ mo rí àmì bá tọ̀ fún kìíní bẹ́ẹ̀ yìí àtọ́wé ìwòdì ní kúrò nìkan gbé pa bẹ́ẹ̀ yìí wòdì tó dábọ̀ mọ́.
Wé ìrọ̀nà wà ẹ̀yìn.
Kọ́nà wà kẹ́.
O fẹ́ jẹ́ mi wé rí.
Daddy, mo tó rí bẹ́ẹ̀ yìí, mi tó pè yẹ, mi tó pè yẹ wúsà sẹ́bi sẹ́yìn wúsà yìí wò.
Ó ti yé, ó ti yé mi, já ká lọ. Ó ti yé mi, ká ó ti yé mi, ó ti yé mi, já lọ, mo rí, já lọ, já ká lọ, ó ti yé mi. Mo yẹ bí, mo yẹ bí o. Ah, àlá ti ẹ̀ mi ẹ́.
Daddy, daddy.
Ẹ sàlá o, ẹ sàlá o, má fọwọ́ mi o, má fọwọ́ mi.